أبكي بقية عمر لحتاجتي بعد العمر عمر ثاني. إن لم أكن للعفو أهلا خالقي، وأنت أهل العفو والغفران. ضاق الزمان ولم أجد من ناصري، وكأنما لم يحي في نذير.
Ọ̀rọ̀ wa ò ní pọ̀ púpọ̀.
ولذا خلوت وكنت أدعو خالقي وأمنت فيه لأنه سيجير.
Àwọn àgbàlagbà ń bẹ ní ìjókòó wa yìí.
وهو الذي يغني ويعلم أنني
Níbi àwọn àgbàlagbà bá wá wà báyìí, ẹ̀rù àti sọ̀rọ̀ ó sì máa wá barú wa wọ̀nyí.
عبد ظلوم فاقد وفقير.
Bàbá ṣe pé àwọn ọ̀rẹ́ mi tí wọ́n pè wá ní ẹ̀rù ò ní bà wá àti sọ̀rọ̀, àmọ́ àwọn àgbàlagbà la jókòó tì í. Ah, Ọlọ́run o.
وإلي أشكو مقصدي ومخافتي. وإلي أشكو مقصدي ومخافتي.
Ọlọ́run bàbá kẹ́ bàbá wa tí wọ́n sùn ní Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Alhaji Àgbà ní Mọ̀sìngbà.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágbàjì.
رحمه الله تعالى.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá tá a yọ ẹnìkan lẹ̀, bá wa kẹ́ bàbá wa Lábìkan.
رحمه الله تعالى.
Nígbà mo dákọ̀ bàbá wa Lábìkan, mo rí bàbá wa kan, wọ́n wá gbẹ̀yìn kúrò lára sí à, wọ́n ní àmì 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 àmì, kò sẹ́ni tí ò mọ tiẹ̀. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lájí Àgbà.
آمين.
Bàbá wa kan sì mọ́ mi lójú. Jẹ́ tún wí lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run bá kẹ́ bàbá wa Lábìkan.
آمين.
Ẹ mọ wá wolú ẹ o. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lájí Àgbà.
آمين.
Allahu Akbar. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin yóò gùn dáadáa.
آمين.
Tẹ́rítírì wọn la wà yìí. Mo kí bàbá wa àáfà àgbà, bàbá wa àgbà níjòkó. Ẹ dákun, ẹ ṣe ṣéwù fún wọn.
شيخ.
Èmi fẹ́ dákọ̀ àwọn àgbàlagbà rárá. Àmọ́ bí sínétọ̀ kan àbí sí àmàlù àbí mínísítà bá mẹ́ ń jòkó ńlá kọ́mọlérí ni. Àmọ́ àwọn àgbàlagbà báyìí, àwọn lẹ́ni àlùbáríkà. Àwọn sínétọ̀ nǹkan kan wọn ni sí àmàlù ní mínísítà ni, kò sí gbogbo yòówù tí wọ́n lè ṣe, owó èmi rẹ ni wọ́n fi ń ṣe. Bí wọ́n kọ́lé ta àrírú ẹ̀rí, owó wa ni. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe tí wọ́n ń gba iye tí wọ́n ń gbà wọn? Mọ́là wa ń lagi, mọ́là ń bẹ nù kànga lọ́hùn bíi mẹ́ẹ̀lì 2 sókè, ẹ̀ tí wọ́n ń gbé mọ́là ee kó tún jìn ní mẹ́ẹ̀lì 2 sókè. Èló náà lẹ́ wà fún? Èló lẹ́ fún? Àmọ́ àwọn bàbá wọ̀nyí, ọba tó kó yín kalẹ̀ fún wa dáadáa báyìí, dákun ọlọ́mọdé nájà padà sí ibú.
آمين.
Bàbá wa Alhaji Àgbà ní ah ah, Àpadà sí ibú wọ́n lè rí pàǹdàbí ń tọrọ ẹ̀kọ́ lọ́mọdé òun ó rí bátẹ́gùn àpadà sí ibú bá fẹ́ lùyàn lásán ẹ̀ sì ti máa sáwùdá sí la pé la ìlà tó òun náà ní lọ ni kèétí máa tọrọ bára o ẹnu pátẹ́gùn fẹ́ lùnú àtẹ́gùn àpadà sí ibú.
Allah.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tá a wá bá lóní tán ganan lónìí àti wá bá boko yìí dáadáa àmọ́ wọn wá ń tán ganan rí.
Allah.
Ìyẹn wá ń tán ganan rí. Ọlọ́lọ́mọ ìgbà mo ṣe wá sínú iléèwé kan bẹ ní láàrin kan ní àmọ́ tán ganan yìí ń wá.
Allah. وإذا المتية على الديار أحبتي.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin àlùfáà tá a bá ń jòkó tẹ́ pọ́n wálé ibi yòówù tẹ́ bá lọ ọlọ́wọ́n ọmọ pọ́n yín lé.
كان الجياذ على الزمان الأنكدي.
Ẹ̀yin ẹgbẹ́ tẹ́ pè wá lónìí kò sí tẹ́ ń fẹ́ tẹ́ fi pa àwọn bàbá wọ̀nyí kalẹ̀ èmi kẹ́ ẹ pè àwọn tẹ́ ẹ pè ní.
Allah.
Kò sí tẹ́ ń wá wàláyé àlùbáríkà lẹ́ nídìí.
Allahu akbar.
Àlùbáríkà tẹ́ ẹ tún wá nídìí ọ̀hún náà dọ́ọ̀bù rẹ̀ lẹ́ ń fẹ́ ni àlùbáríkà ti wà lára yín ẹ wá tún falẹ̀kùn Ọlọ́run wọlé àwọn àlàrí Ọlọ́run wọ̀nyí Ọlọ́run ó ṣe fún yín.
Amina.
A kí àwọn bàbá wa táwọn náà tún ṣẹ̀ṣẹ̀ dé bàbá wa Mágàjì emergency pé kílẹ̀ bí bàbá wa Mágàjì ilé ọmọ bàbá wa Mágàjì Ayétòrò ẹ̀yin yá yìí púpọ̀ àmọ́ ah ah mo rò kọ́ mi ké wọ́n jẹ́ Mágàjì tí wọ́n yẹ fáyín dì sí ẹ máa fáyín lọ ni o.
Amina.
Gbogbo ẹ̀yin afa wa gbà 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 tẹ̀m̀bẹ̀ ń jòkó ẹ dákun yín máa kí yín púpọ̀ ẹ̀yin ní fìbọnú ọ̀rọ̀ yìí ni yóò fi dàbí pé mo ṣe wáàsí kan tààrà. Kọ́rẹ̀ ẹni ọgbọ́n pé wọ́n ní Buhari Musa lọ́wọ́ à ń bẹ̀ òun tóun náà wá Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún yín.
Amina.
Àwọn ọmọ yín ọ̀là lùbáríkà.
Amina.
Bàbá wa ọlọ́lá wọn bá àlù lọ́rin.
Sheikhu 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 wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim.
Ẹ̀yin onítàngànà.
Naam.
Bá a bá yọwọ́ ọba Maka nítorí pé ànábì ń bẹ nírègbèrègbè bẹ̀rù ló jẹ́ ayọ̀wọ́ tiwọn lẹ́yìn ọba Maka tọ́ba yìí pé kò sànábì lọ́hùn ni tọ́ba yìí pé kò sí bẹ́tìlì àtìkì lọ́hùn ni wàláyé àsọ̀kọ́ba lọ́rùn yẹn ṣe gbé ọba Maka àmọ́ ntọ́lọ́hún kó sọ̀hún ni lẹ́yìn ọba Maka ọba lọ́rin lọ́kàn. Irú ọba Ìlọrin ò sí mọ́.
Allah.
Gbogbo wàláwù yà á sì mú kàmínà nọ́ọ̀sì jẹ́ ìwé wọn gbogbo lẹ́gbó ni wọ́n ti ń lò àwa ń sọ fún wa pálùbáríkà lọ́rin lẹ́ ń lò bó ti wù kẹ́ ẹ fi rí sọlẹ̀ tó ẹ̀yin náà mú tiyín wá ẹ má lo wàláwù yà á sì mú kàmọ́.
La ilaha illallah.
Ẹ lè ẹ má lò mọ́ ẹgbẹ́ kalẹ̀ ẹ̀yin náà wá mú tiyín wá. Irú ọba Ìlọrin ò sí irú Ìlọrin ò sì sí gbogbo ẹnu la ewì ẹ̀yin làrí Ọlọ́run tẹ̀ ń bẹ́ ń jòkó Ìlọrin àlọ́dún wọn fẹ́ pabì Ìlọrin àlọ́dún wọn làṣù Ìlọrin àlọ́dún orò ọjọ́ méje ẹ̀ gbọ́dọ̀ jáde o Ìlọrin àlọ́dún ẹ lọ́ọ́ kẹsẹ̀ bomi kẹ́ ẹ máa tọrọ nǹkan ládùn omi bí eré èèyàn bá yí kọ́ wá kẹsẹ̀ bọ́nú omi kó pé wọ́n tó wọn wá lọ́dún tí ń bọ̀ omi Ìlọrin nìkan lọ́lọ́run kò bá wọn àwẹ̀ ayé kankan àlégún àní kankan ọba rí bẹ́ẹ̀ bàbá ọba Ìlọrin Ọlọ́run ò ní jẹ́ kú nísìn.
Amina.
Ọlọ́run tó fi Mákà láyà balẹ̀ fọba Sàúdí yóò fi Ìlọrin láyà balẹ̀ fún bàbá ọba Ìlọrin.
Amina.
Ọba tó dùn ún wò ọba tó ka àyà ó sì ka ẹ̀yìn ọba Ìlọrin.
ماذا أقول لملك قام كالشجر ونفعه عم كل الكون كالقمر.
Gbogbo nǹkan la máa rí bá a ti ń rí. Ẹ dẹ́kun ẹ́ńjìn ni bí àwọn èèyàn lòun náà rí eré lè máa fọyàn nísìn.
Èèyàn lè jòkó lórí iṣẹ́ àyè ó sì kú bẹ̀ ní àgbẹ̀ àjọ jókòó ní ìlàtẹ̀kan ni bẹ́ńjìnì náà ti rí nu.
ماذا أقول لملك قام كالشجر؟
Kí la fẹ́ sọ ń pọ̀ ọba Ìlọrin? Kí la sọ ń pọ̀ ọba Ìlọrin? Ọba tọ́lọ́hún ti yanjú ọ̀rọ̀ ẹ̀. Bọ́ba Ìlọrin bá ti ń gbọ́ fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ dá kinní kan lẹ̀ tí ò sírú ẹ̀ ń lọrin rí, àwọn oníṣẹ́ rẹ̀ sì ti débẹ̀ pé ọba lòun ò fọwọ́ sí i lérí ilẹ̀ ẹlẹ́ẹ̀hún ẹ lọ bùnmí.
ونفعه عم كل الكون كالقمر.
Gbogbo àwọn onítàngànà yìí, àwọn àgbààgbà àfà tí wọ́n ti lálẹ́ kìí àmọ́ ń bẹ Ọlọ́run bá kẹ́ wọn.
ونفعه عم كل الكون كالقمر.
Bàbá Magaji Ayétòrò bá ti máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan nù. Àwọn àfà kan máa lọ, àwọn àfà kan máa dé, àwọn wàásì kan máa tán, àwọn wàásì kan máa bẹ̀rẹ̀. Ẹni tí ó rí kéwù tiẹ̀ lò, ẹni tí ó máa fi ṣàdúrà kí fáwọn èèyàn, ẹni tí ó máa lọ kanlẹ̀kùn máwọn sínétọ̀ lérí pé atúnika ké Suratul Mulk fún yín ni. Ẹ̀rí bí abáyédé, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ́ ń jòkó, àfi kẹ́ ẹ má sọ tẹ̀sùbá yín lẹ̀. Ẹ wo bí aná ọjà ayédè báyìí. Bàbá ṣe wáàsí lórí òní kọ́dà bẹ́ẹ̀ yàn bá nílò Alukurani níta ṣe wáàsí ń bẹ. Ẹ wo atarodo mẹ́rin, 500, atarodo mẹ́rin. À ń bá lọ náà nù bá. Ẹ wá wo ẹran léyà tá a pa wọ̀nyí, à ń wo ìfun omi báyìí, a sì tí ì dùn. Wọ́n sì ń pé 250, 180 lẹ́ran. Bàbá ẹgbẹ́jọ́ àwọn àná tí ayé na sẹ́lẹ̀ tó fi pílò rọrí, gbogbo wa yà sọpọ̀ àráyè wá sí lónìí, tọ́ra àmọ́ sẹ́ran lọ́wọ́ ni. Àwọn tí máa fún yàn lẹ́ran, àwọn náà fokùn ẹ̀sùn lọ́dún yìí. Lápèjúwe, kápẹ́ yàn bíi 10 ni máa fún mi lẹ́ran, mo rí èèyàn mẹ́rin, èèyàn mẹ́fà yòókù ń gọ̀. Wọ́n sì lówó. Àwọn mẹ́fà tó kù lówó, àmọ́ wọ́n fà á ràyìnràyìn yìí dọ́dọ̀ tiwọn náà.
Allah.
Ràyìnràyìn ọdọ́dọ̀ tiwọn náà. Ẹ̀yin bàbá, ẹ má ju tẹ̀sùbá lẹ̀. Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ náà nìkan lèèyàn máa búyàn jọ ọdún ni. Bọ́ọ̀ bá búyàn lẹ́ran, bùyàn ráìsì, bù wọ́n lépo, epo pupa, bù wọ́n látà, gbogbo nǹkan tí jẹ́ tó jẹ́ nǹkan jíjẹ, ẹ bù wọ́n. Ẹ bá jẹran náà ni, bọ́ọ̀ bá lágbára ẹran, ráìsì ni, ẹ̀wà ni, ẹ fún wọn. Níbi àlàyé dé ni inú tẹ́tù mú tẹ̀sùn bá yín sí ọ̀kan ní ọlọ́mọlẹ́ akó ní Nàìjíríà o.
Amina.
Ẹnìkan ọmọ bí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ o. Ọmọ Ádámà, wọ́n fi inú àti ta wọ́n ẹ sépèlé bàbá Magaji fá bàbá bàbá sì ń lọ kẹnu bọrin tó fẹ́ gun ọkọ̀. Magaji Nàìjíríà nù. Ọlọ́run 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 ló bá ṣàánú ẹ̀. Ojú ọba fọ́ ni torí déédéé bí ojú wọn mú lọ bí irin. Ọ̀rọ̀ Nàìjíríà ni o, àmọ́ bí à ń lọ o. Níjọ́ wọn àná à á sùn, à ní tilẹ̀kùn. Láyé lónìí à ń tilẹ̀kùn, à tún wá béèrè pé sẹ́ẹ̀ ti tì dáadáa, torí pé àwọn kan tún wá ń bẹ wọ́n kanlẹ̀kùn yín, wọ́n ní ẹ̀ sí ẹ̀ sí fúnra yín. Wọ́n wàá pè kan nù wọn pé release, wọ́n mọ̀ pé àbẹ̀rẹ̀ wá. Nígbà yín náà bá ń gbọ́ tako, ẹ máa pé Alájí, ẹ ṣílẹ̀kùn fún wọn o, ẹ ṣílẹ̀kùn fún wọn o. À ń sí fún wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn náà ń bẹ nínú ayé. Báwọn náà bá wọlé nísìnyí, wọn á ń pé owó la nídìí. Kí ló fà á? Graduate ní gunmọ́rúwá yìí.
Allah.
Graduate lọ́lọ́ dúró níwájú Central Bank pẹ̀lú ẹyọ mọ́tò kan tẹ́lẹ̀ kan rà fún ní wọ́n á ń gbé yunifásitì táǹkẹ̀ yunifásitì. La ilaha illallah. Ebi Nàìjíríà kan yìí náà láti wà tí kálukú wọn ń gbádùn. Èyí wá ṣe Ọlọ́run ẹnu tá a máa bẹ̀ ọ́ ni pé má jẹ́ arógun.
Amina.
Ogun tún wá le ju gbogbo ohun tá a tún sọ lọ́wọ́ yìí lọ.
Àwọn tó gbé Ìlọrin dání, tó gbé Kwara State dání, a deserve ká ṣàdúrà fún wọn. Governor wa níjọ́ àti ń lo governor ìrírú eléyìí, governor dáadáa, Ọlọ́run ó san lẹ́san. Ẹ sàmí fún un.
آمين.
Gbogbo wa náà ká ń fòun tà ń jọ́ dẹnu pé yes, ó tó gẹ́, ó tó gẹ́. Ọlọ́run wò wá níran pé ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni.
العيش ضاق على الإنسان في بلده.
Kọ̀sẹ́ni tí ọmọ jó ìjọ wọn wọlé ọ̀tẹ̀lẹ́rò pẹ́ ṣe àṣẹ lẹ́kùn lásì fún yà.
العيش ضاق على الإنسان في بلده.
Your Excellency Malam Abdulrahman Abdulrazaki, máa bá ṣe rẹ lọ, agbègbè ẹ̀lẹ́ Ọlọ́run lọ́wọ́ àtiwọ́ náà, gbogbo ṣọ́ọ̀bù wọn ìdọ́dọ̀ yín ní wọ́n ń bọ̀.
العيش ضاق على الإنسان في بلده.
Wẹ́rẹ́wẹ́rẹ́ lè kú jẹ̀lé gómìnà wa, the best governor nínú gbogbo gómìnà láyìlá. Wẹ́rẹ́wẹ́rẹ́ òun ni ti Ramani, gbogbo ṣọ́ọ̀bù wọn ń wó nísìn, wọn aláàfẹ́ nǹkan kan lẹ́sẹ̀ títì mọ́ lẹ́yìn ilé. Yes, ṣé báwa la dìbò fún wọn? Ó dẹ̀ mọ ètò òlú tó dáadáa. Ẹ wo gbogbo ọ̀nà tí ń ṣe, àwọn wo ló ṣe rí? Ẹ wo bíríìjì tiẹ̀, ta ló ṣe irú bíríìjì ń rí? Bàbá ti yọwọ́ Bukola, Ramani ló tún kàn. Àwọn àfáà tí wọ́n sì ṣàdúrà sílé àwọn Sàràkí, àwọn ń bẹ wájú Ọlọ́run, wàlíyé Ọlọ́run ni wọ́n. Àdúrà àwọn ò lè tí kìí ṣe irú àdúrà èmi àti ẹ. Gbogbo wa ìyẹn bá kó wa rọ ọkàn ní gbẹ ẹ̀sùn lé kíní kẹ lọ́ọ́ ṣàdúrà ntọ́kàn wọ́n máa rò. Gbogbo àtàjọ èlò wọn fún wa o, èlò wọn fún wa o. Gbogbo wa tá a jókòó, èlò wọn fún wa o. Àwọn bàbá náà dàbí àwọn bàbá tí wọ́n jókòó wọn yìí tán pé ntọ́lọ́ ń bá mú wa ńlọ mú wa. Àwọn tó àwọn nù àwọn wọn jókòó yìí, àmọ́ àwa ntọ́lọ́ ń mú wa kó mú wa o. Àwọn àmọ́ tẹ́ ń kó jẹ, àmọ́ tẹ́ ń jí kó. Èlò lẹ́ fún wa ká tó ké ni ẹ̀yin bọ́lọ̀ ń gbà bí ó sì gbà yìí wọn kà wá mọ́. Èlò lẹ́ fún wa.
العيش ضاق على الإنسان في بلده.
Ẹ wá wọlé àwọn Sàràkí, ẹ̀rí ni ìjọba wo lóde tí wọ́n lọ́wọ́ nú ẹ̀. Wọ́n ti parí àdúrà síbẹ̀. Ìyá kan ní wọ́n Ọlọ́run gbogbo tó bá ṣe fáwọn ọmọ òun, ilé Sàràkí ni ó ṣe sí. Wọ́n lè ṣe ìyá wọn láwọn ọmọ mi bẹ lẹ́kọ̀ọ́ ní márùn-ún mu bí kò sí kan tó yà sí mi, Sàràkí ní tọ́jú mi. Ó ní gbogbo oore tó bá ṣe fún mi láyé, ilé Sàràkí ni ó ṣe sí. Ní wọ́n á rí bí àbí òrí bẹ́ẹ̀. Ẹ ò gba Bùkọ́lá tó wáyé di ẹ wo iyì tí Bùkọ́lá rí láì ṣe gómìnà, láì sọ bàálù, ó ju ọwọ́ ju ọwọ́, ọwọ́ sì ń ro, wọn ò sì jẹ́ ọ̀rọ̀ náà lọ. Sọlọ́run èso ọba àkà.
Allah.
A Ìlọrin àmọ́ ìbò ọ̀tẹ́ dì. Ọlọ́run wa lọ dúró lẹ́yìn kálukú pé wọ́n sá mọ́ bínú, wọ́n padà wòran wọn yẹ wọ́n máa dì í. Nígbà wọn ànáǹsì, ó mọ sí ní bọ́ọ̀ta, ọlọ́kadà bọ́ọ̀ta, ó mọ rúwa bọ́ọ̀ta, ó ń tàn sí bọ́ọ̀ta, gbogbo wa la bọ́ọ̀ta, pánpánpán pánpánpán pánpánpán. Ọlọ́run sàn wò wá pé ẹ òrí wọn ti ń yọ̀. Bàbá yìí gbọ́ tẹ́nìkan bá ní yes, ìjọba Ramani yìí sú wa o, á sì pa á.
العيش ضاق على الإنسان في بلده.
Díẹ̀díẹ̀ lẹ̀ ń rí àìrí nǹkan kan. A mọ̀ pé wọ́n máa wó ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, sáà mọ̀ pé wọ́n wó ṣọ́ọ̀bù. Ẹ wọ̀ ọ̀nà nísìn, ń ṣe ọ̀nà ní tìǹ, ẹ lọ́ wọ̀nà gọ́ọ̀mẹ́ntà. Níjọ́ mo ti gbẹ́jú, wọn ò wó gọ́ọ̀mẹ́ntà òsì rí. Ramani já gọ́ọ̀mẹ́ntà òsì dànù. Gbogbo gómìnà tá a ti ń lò bá ti bá tán fi lẹ́nu. Òun dé báyìí dé, ó ní ẹ̀ mọ̀ nǹkan kan, òun fẹ́ tún ṣe ọ̀wọ́n kìíní dànù. Gómìnà ti rí ẹ pé ọlọ́lọ́mọ yìí bílíọ̀nù tó ṣe bẹ̀ ni, torí ọgbọ́n ó fi tì bẹ̀ ń ẹ sì gbọ́dọ̀ complain torí pé ẹ̀yìn lẹ ló tó gẹ́.
القوت غالي كذا الأشياء في مدن.
A ìjọba yìí dá, ó tutù púpọ̀, ẹran wọn èpò ọ̀wọ́n rárá, owó ń bẹ yàlùmọ̀ yàlùmọ̀ ni, iná ń bẹ kò ṣẹ́jú rárá, Omi ń bẹ kọ̀ lọ rárá, ọ̀nà ń bẹ àmàjò jìgìjìgì nínú ọkọ̀ àṣẹ àṣẹṣẹ start.
أين الرئيس الذي يسوس في الولد؟
Ah, Ọlọ́run tó a máa ṣe nǹkan, Ọlọ́run ó sì máa wò wá pé igi tẹ̀ ń gé nìmi, Ọlọ́run ọmọ ibi tí ó wò sí. Ẹ wo bí igi ń wó sí báyìí, ẹ wo bí igi ń wó sí. Ibi ẹlòmíì ti ń rí owó tí fi ń tọ́jú ọmọ rẹ̀, níjọ́ ọkọ rẹ̀ ti kú, òun náà ni ní ń tọ́jú ọmọ, òun náà ni ní raṣọ iléèwé, òun náà ah, la ilaha illallah, wọ́n ti wó gbogbo ìdànù, níbo wọ́n wà lọ.
أين الرئيس الذي يسوس في البلد؟
Gbogbo ẹ̀ ládì yán, àtẹni ó gbowó tó di fún torí, àtẹni ó gbowó tó di tọ̀tẹ̀, àtẹni ó gbowó tẹ wá kọ́ra yín kílẹ̀ o tó mọ̀ pé ẹ gbọ́dọ̀ di fún ọ, owó la gbà o, lágbájá ni ẹja di fún o, kọ́sẹ́ntì ọmọ sọ́fà báyìí.
والقوت غالي كذا الأشياء في المدن.
Ìlọrin yìí náà ni, Kwara State kan yìí náà ni, kìí ṣe tuntun bí n ti ń rí ni Ọlọ́run ń dá wa lóhùn ni, àbíkọ́ Ọlọ́run wọlé àwọn bàbá tí wọn ò ní kankan tayọ Ọlọ́run tí wọ́n jòkó yìí, kó gba Nàìjíríà, kó bá wa sọ di dáadáa.
آمين.
Epo nu wọ́n dẹ̀ bàbá gbẹ́ngbà náà kó tó máa di parí December, ẹ máa rí ẹ fọkàn bá abalẹ̀ balẹ̀ títí lórí ilẹ̀ ẹlẹ̀ yìí, àríbi tá a fọkàn sí mọ́.
أين المفر؟
Èyí tá a tún fi rí bí a rí bí ọ̀gá àwọn tó lọ tẹnu bọnú mọ́tò.
أين المفر كذا الملجأ في الوطن؟
Bó ti rí nu.
سوى اشتكاء إلى ربي على البلد.
Ká ṣàánú ara wa lọ́kàn.
سوى اشتكاء إلى ربي على الولد.
Ẹ̀yin ọmọ ìyá wa lórí tàǹgàrà tẹ́ ẹ pè wá lónìí. Babalá máa kẹ̀dà ìdẹ̀rẹ̀ Ọlọ́run àlè kàtán. Wá sí táwọn bàbá yìí máa ṣe tá a máa jí múnu. Ìdẹ̀rẹ̀ Ọlọ́run ò ṣe é kàtán. Bọ́lọ̀ bá fẹ́ lòjọba tiẹ̀ tọ́ba látẹ́gùn ọ̀gbọ́dọ̀ fẹ́ fún wákàtí kan, òkú ó sì lọ gbáà.
إذا رزقت بشيء قل أو عظمت فاشكر عليه وإن لم يبلغ القدر. فاشكر عليه وإن لم يبلغ القدر. فاشكر عليه وإن لم يبلغ القدر.
Ẹ jẹ́ máa ka ìdàrọ́ Ọlọ́run afẹ́sọdún Ọlọ́run ní àríṣe ẹ̀yin jama kálukó bí alihamudulilayi rabbil alamin.
فاشكر لربك.
Ń bọ̀, ẹ jẹ́ ká alihamudulilayi rabbil alamin ẹ wí bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
Ọ̀rẹ́ rẹ̀ pa, ọ̀rẹ́ rẹ̀ pa, fìyí ń lẹ̀ sọ̀n bẹ̀rẹ̀ láàfin ara dúpẹ́ fọlọ́run. Àkànbẹ lókè òyù tẹ́ bá bí wọ́n pa àmọ́ nsọdún wọn ní ọdún kí ni wọ́n ń pè báwọn?
لا إله إلا الله.
Èèyàn bíi tiwa sí ni wọ́n. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti bí ọdún 2. Àwọn ilé wọn ti kásọ lọ́hùn, wọ́n ti kó stọ́ọ̀fù lọ́hùn, wọ́n ti gbé gáàsì lọ́hùn, níbẹ̀ náà wọ́n ń gbé lábẹ́ kásíà.
فاشكر لربك إن أعطاك نعمته.
Ẹ̀yin ó di tán gàràn ìjọ ọdún ànáta sọdún ẹnu ọ̀nà mọ́ṣúárì làwọn kan dúró sí báyìí. Wọ́n pe dókítà èdè tí ọ̀sán yẹn níbẹ̀ wọ́n dúró sí tẹ́ fi lọ yídì tẹ́ fi dé. Èyí tẹ̀yìn wọlé lọ tẹ̀yìn ṣe ee ṣé búkì ṣé búkì, àwọn sì wà nù ọkọ̀ pẹ̀lú ẹkún, wọ́n gbókùú bọ̀ nílé. Bọ́bá ṣe bẹ́ẹ̀ fẹ́mi rẹ̀ kíláàsì.
فاشكر لربك إن أعطاك نعمته.
Ẹ̀yin onítàngàrà òrùjọ ọdún mọ́júmọ́ lẹ́nu ẹlòmíì wọ́sọ̀tún ọwọ́ rọ ẹsẹ̀ rọ kọ̀sọ́dún láyọ̀.
فاشكر لربك إن أعطاك نعمته.
Abdulrasheed trader dealer nù ni.
فكل نعمة ربي تعجب الشكرا.
Ọlọ́run ó fèrè jìyàwó rẹ̀ tí ò sí láyé mọ́.
فكل نعمة ربي تعجب الشكرا.
Ẹ̀yin onítàngàrà ní tá a wàá ṣe kí n tó pa àwọn tí ó gbà wọ́ọ̀dù òun ni ká rán ara wa létí.
Ọlọ́run wò ọ sọ ọ̀rọ̀ kan, kí ló sọ báwọn bàbá yìí ti ké? Ó ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha innal insana lazalumun kafar.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo rí pọ́n ha dáadáa, ò ń gbowó àbí?
بسم الله الرحمن الرحيم.
Sórí bó ti gbowó ọba wa pínwó mọ́.
وإن تعدوا نعمة الله لا تحصوها. إن الإنسان لظلوم كفار.
Ẹ jama, ẹ dákun, ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ́ ń jòkó, ẹ ti máa ké àyà yìí, ẹ máa ké, ẹ máa ké. Níjọ́ mo mọ̀ tún máa tí mo mọ̀ tún máa kéwú ìhun táwọn èmi náà ń wò ni pé ah, ah, ọ̀rọ̀ ni àwọn bàbá yìí máa wí. Wọ́n lọ́wọ́ ọba ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ah, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa kàdẹ́rẹ́ Ọlọ́run, ẹ̀ lè kà tán. Owó nìkan kí dẹ̀ra Ọlọ́run. Owó ó dùn ní kò tó ọmọ. Ìwọ ń wọlé tọ́yàwó rẹ̀, ọ̀ ń kalẹ́ sí òkè ń sì ń dọ́mọ. Ẹnìkan ká tiẹ̀, ká tiẹ̀, ká tiẹ̀. Bóun ọmọ bá tún tó sùn, obìnrin ni ọmọ kò sí ẹni pé ìta àti ń sùn láti bí ọdún 15 yìí náà nǹkan nísìn, kí ló dà nísìn? Ìwọ tá a bá ní ọ̀rọ̀ mọ̀ bí ọ̀yà máa dúpẹ́ sówó mọ̀tọ́ ọmọ rẹ̀ ó lò ó.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Asẹlẹmí dẹni tí ọjẹ wọn rẹran panulé wọn àárọ̀ ọjọ́ ọdún kò kú o, kò sì mọ tí ń sèwọn. Wọ́n sì ń ya scan, wọ́n ń ya gbogbo ẹ̀, wọ́n pé kò sí nǹkan kan ń pè wọn gbádùn kìnìún kan rìn inú ara mi sẹ́. Wọn ò rẹ́ran pa. Bàbá ṣe bẹ́ẹ̀ fún ọ, kí ló bẹ́ẹ̀ ṣe àṣetàbálà àmọ́ kẹ̀dá ìdẹ̀ra Ọlọ́run ẹ̀yìn tán ganan kò sí kàtán, it's uncountable.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ bá mọ ọmọ ẹnìkan là ni wọ́n máa mú gbó. Àjẹ́ tiẹ̀ ó mú ọ lágbára kó sọ fún pé kó má mú mọ bọ́ tọ́jú ẹ̀ ni. Ẹ bá wọn ọmọ ẹnìkan ni wọ́n mú rọ́bà, ni wọ́n mú mólì, ni wọ́n mú láòdù, ni wọ́n mú skọ́ngì, ni wọ́n ń lára ẹ̀fẹ̀ náà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ bá wọn ọmọ mi bàbá ní tiẹ̀ náà jọyìn wọn yóò mú wálé. Àmọ́ mo sọ nínú dẹ̀rẹ̀ mi Ọlọ́run tí wọ́n mọ̀ kàpẹ́ ẹ̀ lè kẹ̀dẹ̀ ara mi tán. N bá lọ́mọ rẹ ọjọ́ yìí wọn kí ló ṣe tó tilẹ̀kùn tó wọ́n á sọ fún ọ pé ẹ ṣílẹ̀kùn jọ, Aláàjì, ẹ̀yin lè máa lọ ilé bàbá yín o, ilé bàbá mi nì tọ́sọ̀ pa sílẹ̀kùn tilẹ̀kùn sí. Àbá amágàjì ọmọ àbọ̀ wọn sùúrù pé àtàdá ní sùúrù, jẹ́ ọ wọlé sùn, jẹ́ ọ wọlé sùn, ọ ọmọ sàdúrà náà ni yọ wọlé sùn. A máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ inú dẹ̀ra wọ Ọlọ́run.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Mo ní ẹ lójú, mo ní ọ function, mo ní ẹ létí, mo ní ọ function, mo ní ẹ lẹ́sẹ̀, mo ní ọ máa function. Ọ lè rígun dání ọ̀rọ̀ àwọn tó lẹ́sẹ̀ tí wọ́n kàwé rùn ni. Ebi wọn bí àwọn náà, àtọ̀ lọ́dọ̀ àwọn náà, àtọ̀ta ni ó dìwọ́ tí wọ́n rárá gbé tọ̀ ń rọ́wọ́ gbé tọ̀ ń rẹ́sẹ̀ gbé, tójú rẹ̀ ń gbọ́rọ̀, títì rẹ̀ ń gbọ́rọ̀, àtọ̀hún náà lọ́dọ̀ àwọn náà tí wọ́n ń kásẹ̀ wérùn. Bí bá níwọ̀n náà máa kásẹ̀ wérùn, kí ló ṣe?
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀yin ó tẹ̀ ń ganan bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fẹ́ ṣe tọ́lọ́mùbá ní ń ọgbà ńkọ́ tó ní ń ọgbà kẹ́sì ìdẹ̀rẹ̀ Ọlọ́run ò ṣe é kàtán ara ẹnu. Wọ́n ní wa ń ta odò ni'matallahi la tuhsuha. Ọlágbára kọ́ ọmọ rẹ lọ lé kéwú, àmọ́ kọ́ da àfa, agbára rẹ̀ ò sí lọ́wọ́ àfa tẹ́ lọ fi kí gbogbo àfa yòówù tẹ́lẹ̀ mọ́ ọmọlọ́dún ẹ̀ nígbà ní ó da àfa kò ní da àfa. Ẹ wo èèyàn tí ń kéwú wájú àfa ni, ẹ wo èèyàn tí ń kéwú wájú àfa.
Ilé kéwù bàbá wa Alhaji Àgbà ní Súnmúrà ní Mọ́síwá ẹ máa rí 250 ní kíláàsì kan.
Ó ti jù bẹ́ẹ̀ lọ báyìí.
Kíláàsì kan wọ́n wá ń lo lásìfíkà, ẹni ó dé lójú wíńdò, ẹni ó 2000 ní kíláàsì kan ní wọn ò fi lè ṣèdánwò lè kéwúlẹ̀ kan náà. Ọ̀rọ̀ Alhaji Àgbà ẹ kíláàsì by kíláàsì ni. Ẹ bá ń kọ́ wọn kéwú, ẹ wà gbé lásìfíkà kan sí, ẹ gbé lásìfíkà kan sí, àfọwọ́ àmú máìkì dání. Bàbá wọn ò sí láyé mọ́. Dáadáa ni ẹ ṣe, dáadáa tálájì Àgbà ṣe tẹnìkan rẹ ju ẹ fi sùn lọrin rí láyé. Ẹnìkan rẹ ló Alhaji Kamaru fi sùn lọrin rí láyé ní gbogbo ayé. Alhaji Àgbà ò ní kọ́mọ́ lọ́dọ̀ ẹnìkan. Ẹ ṣe sùúrù náà ni, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wọ́n kú láyé, ìtàn wọn sì ń dá a lọ. Bàbá tá a tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n á kẹ́ni ó tẹ̀ mọ́lẹ̀ pé pẹ̀lẹ́. Babalágége ò sí láyé mọ́, ẹ lọ́ọ́ wọlé kéwú lágége, ó kún yín sẹ́ni, èwo làwọ́ ó ṣe. Babalàgbà jìnnú wọ́n kún bẹ̀ bámúnà ní pẹ̀lú láwà nínì, èwo lèmi rè ó ṣe. Àfọlọ́jẹ́.
Wàsíkì billahi.
Wàsíkì billahi. Ajẹ́tùmọ̀ bí wí bẹ́ẹ̀.
Wàsíkì billahi.
Ọmọ ìyá mi, dúró ti Ọlọ́run, lọ dúró ti Ọlọ́run. Bọ́ bá dúró ti Ọlọ́run, ń wù ọ́, ń gbọ́ ọ, ń rí ọ. Ó nídìí kọ́ ẹ̀sẹ̀ mọ́ pé kọ́ ẹ̀sẹ̀ máa sọ pé Ọlọ́run pé Ọlọ́run ara ni mí. Ta ni fi ní ọ? Ẹnu tó dúró tì ní pé sáà máa pè é kó sì dúró tì. Ìbọ́lọ́run náà gbogbo àwọn báyìí dúró tì. Gọ́fúnà wo ní sanwó fún àwọn bàbá tó jókòó yìí? Gómìnà wo ló mú wá fún wọn? Olówó wo ń lọrin ló fún wọn lówó? Wọ́n sì ń jẹ, wọ́n sì ń mu pẹ̀lú tẹ̀sùbà tí ń bẹ lọ́wọ́ wọn ni. Ọlọ́run ni wọ́n ń pè tẹ́rí. Ẹ̀yin kan ò tó dé ẹ̀gbẹ́ amáfa tẹ̀sùbà mọ́. Mo rò pé rí yín ti ẹ̀ dàrú. Bàbá ń fa ẹ̀ wá jà lọ́wọ́ wa.
Wàsíkì billahi.
Lọ́dún tí Ọlọ́run.
Huwa muqaddiru al-awqati al-khayri.
Kí ló ń wá, kí ló ń wá lọ́dọ̀ Ọlọ́run tó lórí? Ọmọ àsìkò tí nǹkan yé ọ, ọmọ àsìkò tó yẹ kó bímọ, ọmọ àsìkò tó yẹ kó lóyún, ọmọ àsìkò tó yẹ pé kò tó ń wá nìkan bọ́ sí ọ lọ́wọ́. Ẹ máa wá nǹkan mi, Ọlọ́run ò ní í ṣe tó yẹ ká gbàlù ká máa jó ńgbà wá rí kádàrá ńkọ́. Ẹlòmíì rí ipò tán lóde èèyàn yẹ̀yẹ́ ládùúgbò ẹ̀. Ẹlòmíì rí ipò tán nù kò òṣèlú, ó sì dá lábùkù ládùúgbò wọn. Àgbẹ̀ kínní ìwà mọ́tò bọ̀ wọn gbé ẹ gbé ẹ máa wo kíní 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 kọ́tà tí wàá tá a ṣe o, ìjọba kọ́ ló ṣe o, ẹ bá wo kíní ni ẹ tún ṣe. Wọn máa ń pè é mọ́ni ìbáwọn Aláàjì kíní ní kílọ̀kẹ́ mi pẹ̀lú sí àmọ́ ní oṣù tọ́jẹ́. Ipò òṣèlú ló kó bẹ́ẹ̀ lómi.
Huwa musabbibu al-asbab.
Ọba tó ṣe gbóhùn ní máa ṣokùnfà gbogbo nǹkan, oore tó rí, dáadáa tó rí, ipò tó rí, iyì tó rí, Ọlọ́run lọ́ba tí ń ṣe sábàbí.
Fala tashku ila ghairi.
Ẹ má lọ ọ̀dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run òun ni ẹ máa lọ. Ẹ̀yin onítàǹgàrà, ọ̀dọ̀ Ọlọ́run tẹ wà nínú ni ẹ wà. Òun ló ṣe fẹ́ni tí ń bẹ wájú, ló ṣe fẹ́ni tí ń bẹ lẹ́yìn, kò ní fi tààrin lẹ̀, yóò ṣe tiẹ̀ fún un.
Du'auka laylan wa nahara.
Àdúrà rẹ tó ń ṣe lóru, tó ń ṣe lọ́sàn.
Sayaqbalu Allahu yawman.
Ọlọ́run ó gbà ńjọ́ kan.
Li'annahu qala.
Ntí ó jọ máa ṣàdúrà àwọn lọ ni pé ebọ́ Ọlọ́run náà ló wí báyìí.
Ana al-jawadu.
Èmi lọ́bọ ọlọ́rẹ̀.
Wa ma mithli yajudu ala al-khalaiqi.
Táyà ẹni tó jọ èmi Ọlọ́run tí ó tọrọ ẹfẹ́ dà mí tí mo dá tó tó tèmi Ọlọ́run.
Ana al-karimu.
Èmi Ọlọ́run, èmi lọ́ba àpọ́nlé.
Wa minni al-karamu.
Ọ̀dọ̀ mi làpọ́nlé sì ti lọ́ọ̀dọ̀ èèyàn. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára bàbá wọlọ́lá ọba lọ́rùn ni Ọlọ́run ní ń ta fún wọn. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára àwọn balógun wa, Ọlọ́run ní ń ta fún wọn. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára àwọn mọ́gàjí wa kọ̀ọ̀kan tá a jókòó tì ní ìlónìí, Ọlọ́run ní ń ta fún yín.
Ana
Ọ̀sẹ́ni ó lè ṣe fún yín bí ibà sọ lọ́hùn.
Allah. Ana al-mutafaddilu.
Èmi Ọlọ́run lèmi dá yàn lọ́lá.
Wa minni al-fadilu.
Ọ̀dọ̀ mi lọ́lá sì ti wá.
Man ata'ana qarrabnahu.
Ẹni ọba tẹ̀lé tàwọ̀ Ọlọ́run qarrabnahu, á sì súnmọ́ àwọ̀ Ọlọ́run. Ẹ̀rí nǹkan bọ́ba tẹ̀lé tiwa á sì súnmọ́ ọ.
ومن سألنا أعطيناه.
Bọ́ ọba takú ti èmi Ọlọ́run tó ń béèrè tó ń béèrè, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, èmi Ọlọ́run wọ́n padà fún ọ náà ni.
ومن عصانا أمهلناه.
Wàmọ̀ ni àsọ̀dọ̀ àmọ̀hálnáwù ẹ̀lákùn ẹ̀ wí bẹ́ẹ̀.
ومن عصانا أمهلناه.
Ẹni bá wa ṣe àwọ̀ Ọlọ́run á wà lọ́la, á dẹ́lẹ́kẹ́, á lọ rárá. Ẹni tí a bá ń ṣẹ̀ wá ń ṣe sìnà, gbogbo ìyàwó àdúgbò ní rún. Wọ́n dá ẹlòmíì mọ̀ ládùúgbò pé gbogbo ìyàwó oníyàwó ní máa rún. Ẹlòmíì Ọlọ́run lọ́mọ iye oyún tó ti yọ fún yàn, ó dijọ́ àlìkìyàmà ó lè rí àlìjánnà. Àwọn ọmọ ni wọ́n takò ọ́. Kuranu náà ló jẹ́ àmọ̀ pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ tá a sẹ́yìn wọn, wọ́n takò wá. Ẹ wo iye oyún tẹ́ ẹ sẹ́ni níjọ́ àlìkìyàmà ò lè lọ. Kuranu ló jẹ́ àmọ̀ pé wọ́n ó bí wá. Wá ìsálímà òwú dàtú sú ìlàtí àbí kuranu kọ́ ni.
وإذا الموءودة سئلت.
Wà ìsálímà òwú dàtú sú ìlàtí ẹ wò nǹkan bẹ́ẹ̀ ayé zambin kùtìláti ẹ wà lùkùránì.
وإذا الموءودة سئلت.
Àwọn oyún tẹ́ ẹ sẹ́ wọ́n tako yìí gbàlì kìámà òye tó sẹ́.
بأي ذنب قتلت.
Èsè ẹsẹ̀ wo mọ̀sẹ̀ tó fi pa mí? Ẹsẹ̀ wo mọ̀sẹ̀? Oyún oṣù 2 ẹ̀yọ́ dànù, oṣù 3 ẹ̀yọ́ dànù. Ẹnìkan sunkún ọmọ, ẹnìkan kó wọn ọ̀fẹ́. Ọlọ́run náà ọba ara ló fi yẹ kéèyàn máa ṣàdúrà. Bẹ́ẹ̀ bá lẹ́rò nípa Ọlọ́run púpọ̀, ẹ sì sẹ́ lọ́hùn, ẹ lè tibẹ̀ wọ ná pẹ̀lú. Ọlọ́run ti ń dára níbi ọkọ̀ tí wọn ò lò mọ́ lọ́dọ̀ mọkáníìkì, níbẹ̀ wọ́n fi pàdé sí lára alẹ́, níbẹ̀ náà ni wọ́n ra kára wọn kò sí sínú mọ́tò. Ọmọ sì ń wí fún pé sọ̀mílẹ̀ sọ̀mílẹ̀, àwọn kan níta tó sì ń pé kí n sọ ọ́ lẹ̀ kí n àwọn ń lọ tí wọ́n ní yín sì ń rún mọ́nú ọkọ̀ ńbẹ̀. Nígbà tó ọmọ ó lóyún ìbejì ló wí.
وإذا الموءودة سئلت.
Wà ìsàlìmọ̀ ọ̀hún dátù sùn ìlà ẹ̀rákùn ẹ̀ wí bẹ́ẹ̀.
وإذا الموءودة سئلت.
Nígbà táwọn oyún tẹsẹ̀ bá ń béèrè lọ́wọ́ yín jọ́ kìáma.
بأي ذنب قتلت.
Bẹ́ẹ̀ ayé zambin kutilat.
بأي ذنب قتلت.
Ẹsẹ̀ wo lásẹ̀ tẹ́ ẹ fi yọ wá dànù? Bó láwa wí. Àbọ̀ ìyájú ń bà wọ́n ń ka òkò ni. Ìwọ náà mọ̀ pé ọ̀sẹ̀sẹ̀ jáde ilé ìwé ni lọ́nlọ́ ká yẹn kò. Ẹ wá ní ọ̀sán mọ̀kẹ́ mi ò ní sẹ́. Ẹ wá yọ dànù. Ọlọ́run ní ń béèrè njọ́ kìáma. Ọmọ yọ takò njọ́ kìáma. Àárín náà wò njọ́ kìáma. Ọmọ tí ń lu tí ìwọ ọmọkùnrin ẹ̀ ń bẹ ní. Ẹ jẹ́ ń ṣe wá sí fún yín. Tẹ́ ń lu tí. Ìyá yín lu tí, ẹ̀yin náà ń lu tí. Ẹ̀yin àti ìyá yín lẹ́jọ́ ń sorogún. Ànábì ní gbogbo ọkùnrin tó bá kọ̀ sí obìnrin,
لأن الله
ìbínú Ọlọ́run, àìníró orí Ọlọ́run, Ànábì ní kó máa bá wọn.
صلى الله عليه وسلم.
Ó tún wá tún wí, ó ní bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá kọ̀ sí ọkùnrin. Ẹ ra àwọn obìnrin lórí TikTok báyìí, wọ́n ti gẹrun tán. Ẹ máa wo mímí ọkùnrin lẹ́kọ̀ọ́ ṣe bí àfitẹ́ bá déwájú ẹ̀. Wọ́n gẹ̀ síkín, erí wá dàbí ẹ̀yìn alábàáhùn. Kọ̀ wá sí nǹkan kan láyé lónìí àfi TikTok. Gbogbo àwọn ìyàwó wa TikTok ni. Bí wọ́n lọ lérí títì TikTok. Àwọn nìkan máa dá sọ̀ lérí kinní wọn. Gbogbo bí kíbi ní sí TikTok ni àwọn adélébọ̀. Ẹlòmíì ọwọ́ àlọ́ ọ̀ràn sọ aṣọ tó yẹ kọ́ máa rí ọ wọ̀ ha obìnrin ẹ rí nígbà kìámà ẹ rí nǹkan. Aṣọ tó yẹ kọ́ máa rí ọmọ wọ̀ kọ́ máa bú pé irú aṣọ òfò lọ́wọ́ yìí wọ́n máa kọ́ ọmọ mi ní lọ yìí. Ìdajì ọmú wa yọ ọ́ lẹ̀ ọwọ́ àdàbí gbà wọ́n nàyàn ní kó mú un bẹ̀ tí gbogbo ẹ̀ wá ṣe pápápá ń bí ọṣẹ ìbóra nkankan. Ẹ̀ tún wá ń gbé ìwọ̀n náà wọnú TikTok wá. Ẹ̀ ń gbé ìwọ̀n náà wọnú TikTok. Ọ wá ń lọ àsàlátù, ìyá rẹ wá kú, ò lè dá ìyá rẹ wẹ̀. Ò lè wẹ̀ ìyá rẹ. Ilé kẹsàn-án lọ́hùn wọn ti lọ mú ìyá kan tí ó wẹ̀ ìyá rẹ wá, òun wá mọ gbogbo àṣírí tí ń bẹ lára ìyá rẹ. Àsàlátù lọ wá lọ́gbà náà. Àfàsàlátù násìfàtì àti kọ̀ọ̀bù níjọ́ Sunday. Ẹ wá sọ àsàlátù ẹ̀ sọ di fashion. Àwọn léèsì kan tó ní ihò báyìí.
Ìwọ tó sì mọ̀ pé àyàtọ̀ Ọlọ́run bùn ọkọ̀ mọ́ níwọ̀n wájú lọ́lọ́ jókòó níwájú àfa. Àgbàlá wọn máa sọlí sọlí ara wọn èdá wákà, wọn èdá wákà, wọn ègbé. Ìwọ ti mì tán, gbogbo àyà ní mì bí àmù yìí. Ṣé àsàlátù náà lẹ lọ yìí? Àwa lọ́dà dàníyà ṣùgbọ́n àká gbọ́ ní bá ń ṣépè nàwéètù làkàdìjákùn ṣubú yìí. Kí n làkàdìjákùn wá bí dá wá débi àníyàn ṣùgbọ́n. Níbo làwọn ń bá lọ? Àfa.
وإن عاد إلينا.
Ẹ̀yin ó tán ganan, àmẹ́ni tí bá ń ṣe àwọ̀ Ọlọ́run ńgbà tí ń ṣẹ̀ wá, ọwọ́ àwò wà ní àdá àlẹ́ yìí ná, ń ṣe sìnà kọ̀ wá ṣe sìnà mọ́, ń ba tèèyàn jẹ́ kọ̀ ba tèèyàn jẹ́ mọ́, ń da tèèyàn rú kọ̀ da tèèyàn rú mọ́, tó bá padà wá dùn ọ̀wọ́ Ọlọ́run tó bá túbà.
قبلناه.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run á tẹ́wọ́ gbà á fojú fo gbogbo tó ti ṣe sẹ́yìn.
فكيف
Àṣewọ̀ ọmọ ìyá mi, gbogbo tó ń ṣe tó bá mọ̀ kí ọ̀dà lọ túbà, bọ́ bá ti túbà Ọlọ́run ni mo ṣe tán gbọ́ gbàgbọ́.
فكيف تشكو إلى غيري.
Èé ṣe tó ń pariwo lọ́dọ̀ ẹlòmíì tí èso ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wo lọ́mọ ṣẹ́? Bàbá wo? Gbogbo àwọn tí ń wo yẹ̀pẹ̀ lónìí, ó wá dàbí yẹ̀pẹ̀ táwọn àgbàlagbà tàná ń wò. Àwọn àgbàlagbà tàná tí wọ́n wo yẹ̀pẹ̀ fún yẹn báyìí, àwọn òkè ẹ̀ lọ́ọ́ mú 250,000 wá, àwọn òkè ẹ̀ lọ́ọ́ mú 10 million wá. Àwọn àgbàlagbà tàná tí wọ́n ń wo yẹ̀pẹ̀ fún yẹn, ẹ̀yin tí ẹ̀ máa lọ ọbẹ̀ torí ń wo yẹ̀pẹ̀ rí láyé mi jọ mo ti wọ ayé wa. Ẹ̀yin tí ẹ̀ máa lọ́dọ̀ àwọn tí ń wò, gbọ́ mi dáadáa, gbọ́ máa lọ wí nǹkan mi. Ẹ̀yin tí ẹ̀ máa lọ́dọ̀ àwọn tí ń wò yẹ̀pẹ̀ òkun ni wọ́n lọ́ọ́ kó, wọ́n dànù tirè, wọ́n sa ọgbẹ́, wọ́n máa ń wo nǹkan fún yín. Ọ̀n lọ wo bọ́ọ̀lù àrí ó ti rí. Bàbá tá a ní ọmọ wo nǹkan tí wọ́n lórí náà, àwa ní ìwọ gbà lọ́bẹ̀ dàníyàn, ó rí i pé wọn ò rí nǹkan kan. Wọ́n lára jí wọn ní bàbá yẹn rí náà, mo ní ò rí nǹkan kan. Wọ́n kàn pé ibẹ̀ ni kò rí nǹkan kan. Èyí tọ́lọ̀ bá ní ọ̀sán tó ṣe déédéé ní ọ̀dà ìwọ lọ́ọ̀bẹ̀ bọ́ bá débẹ̀ sọmọ kí wọ́n pè ọ̀dà níyàn sówó kó tó sọ sínú tirẹ̀ ntó wù sí jẹ́ ńkọ́ ó ní bàbá yìí wọ́n sì lè rí náà, Ọlọ́wọ́ ò ní jẹ́ ọ́ dáa fún yín, ayé yín ò ní dáa, olùsì ní iná lẹ́wà tẹ́ ń dín kálukú mọ́lẹ̀, ìwọ sọ wọlé wọ́n gbọ́n tí ó ó sì débẹ̀ lóòótọ́, wọ́n ní yes, the next person, ó sì wọlé. Ọ sọ wọ́n ní ọ̀dà ní wọ́n wá sí kaba yìí. Ńgbà wọ́n ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá gbọ̀n báyìí, wọ́n ní alájà, ó dàbí pé ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ yín. Ó ní bẹ́ẹ̀ ni ń lọ Kútọ́nù lọ́ọ́ máa sọ àwọn ìyàwó tá a sì ní.
فكيف تشكو إلى غيري.
Ẹ wo tó wí inú owó, ẹ wo tí bàbá tó wo yẹ̀pẹ̀ wí. Èyí ọlọ́lọ́wọ́ oníjọ́ dá fún yín. Ẹ wá nígbà náà ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ yín. Sábìjàn lọ́wọ́ sọ fún yín kóhùn ń lọ. Àṣẹ ẹ̀rí nǹkan kan, ẹ̀rí nǹkan kan. Èyí ṣe tóun tó wá ń lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bàbá tìyín náà ọlọ́sàn yìí ó lò sí ọkàn pákó pọ̀ mọ́ra wọn. Ọlọ́run lọ́mọ tó lọ́ọ́ gbé sí láàrin òun náà wá fèrè bèbí ọsọ sẹ́nu. Ó ní ọ̀lọ́ mẹ́ran ẹran ẹran àkẹ́tọ́gbẹ́ ẹran tẹ́yìn rẹ̀ gbagba, ó ní òun wa ẹ wo bàbá ọlọ́sàn yìí. Ṣé kí ni bèbí òun ló béèrè ẹran? Òun náà ní wí, òun náà ní tú. Ọwọ́ ní lẹ́yìn náà tó bá gbẹ́ran wá tán, ọwọ́ ní ọwọ́ tún wá lọ mówó wá, ní wọ́n á ń tàn wọ́n. Ẹ̀ẹ́n, èló ló ní ó mú wá? Èló ní wá ní 250.
فكيف
Ẹ wo lé ọlọ́sàn yìí. Ọwọ́ alẹ́bi bí ẹ̀yin tẹ́ ẹ lọ bẹ̀. Èé ṣe tó ń wá nǹkan míì tí èso Ọlọ́run. Ọlọ́run ni ẹ wá, Ọlọ́run lálágbára, Ọlọ́run ló lè ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe. Ntọ́lọ́run ọba ní ṣe kò sẹ́ni tó lè ṣe.
الله.
Ntọ́lọ́run ọba ní ṣe kò sẹ́ni tó lè ṣe.
فانظروا قصة يوسف.
Ẹ wò tán, ẹ wò tán Nábì Yusuf ni. Ṣé ntọ́lọ́run ọba ní ṣe nìkan lè ṣe ni? Ẹ wò tán Nábì Yusuf.
كما قال الله تعالى في القرآن.
Gbogbo ẹni tó bá ń pọ́n fẹ́ ṣe rire láyé, kọ́ mọ́ bá wọn bú àfa kan. Gbogbo àwọn àfa tá a fi ń ta yín lóde òní yìí, gbogbo àwọn bàbá dáadáa, àwọn bàbá dáadáa tí wọ́n ṣiṣẹ́ kalẹ̀ tá à ń jẹ, wọ́n ṣe wàhálà kalẹ̀ à ń jẹ, wọ́n bẹ lọ́hùn kalẹ̀ à ń jẹ. Àwọn olókùn tá a wá ń hó sọ lára wọn lónìí, gbogbo ẹni yòówù tí ń bá ń hó sọ lára àwọn àgbàlagbà àfa, Ọlọ́run ní kò ní dá a lábọ̀.
الله.
Ṣé ẹ wàá lọ jí wọn wá kí wọn wá tún ṣe ni? Àléébù wo lẹ rí lára wọn tẹ́ pé wọ́n wá tún ṣe láwọn tí wọ́n bẹ lọ́hùn kalẹ̀ wọ̀nyí? Ebe nípa àwọn náà la fẹsẹ̀ lé láyé fi dáa.
Táwa ń bèèbú káàkiri láyé lónìí, àáfàá kìíní ọmọ kéwú, àáfàá kìíní ọ̀gbọ́n lárúbáwá, àáfàá kìíní lọ́mọ ọ̀rọ̀ sọ, àáfàá kìíní ọmọ ọ̀rọ̀ sọ. Èwo ń bá bá rẹ lè kọ́ ń kéwú nù wọn? Kálukọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
وقال للذي ظن أنه ناج منهما.
Nígbà wọn fara bí Yusuf sínú ẹ̀wọ̀n, ọba wọn kan bẹ, ọba wa ni wọn pè kan wá nú ẹni wọn bá ń bẹ ni. Anabi Yusuf wa gbàgbé Ọlọ́run láàrin ni wọn sọ fẹ́ni tí ọba ni wọn pè wá.
اذكرني عند ربك.
Uskurni ẹ̀ńdà rọ̀bíkà, rántí mi o, rọ̀bíkà àti ìbẹ̀wò ẹ̀sọ́ Ọlọ́run o, rántí mi lọ́dọ̀ ọba tó ń lọ òun o, ọ̀gá rẹ tó ń lọ ọ̀dọ̀ rẹ òun, rántí mi bọ́ bá dọ̀dọ̀ ẹ̀.
فأنساه الشيطان ذكر ربي.
Ah, Ọlọ́run níbẹ̀ ni ìwọ Yusufu ṣé ìtọ́ fẹ́ nu ẹni tí Yusufu wọn pé kọ́ rántí òun pé ẹnìkan sì ń bẹnu kínní nǹkan, Ọlọ́run gbàlagbé ẹ̀kọ́ rántí jíṣẹ́ Yusufu lọ́hùn.
فلبث في السجن بضع سنين.
Ọlọ́run ní láàrin nígbà nábì Yusuf wa lọ pé kí wọ́n rántí ìhun ebi èmi Ọlọ́run ní wọ́n rántí ẹ̀ mọ́ wá ní ọ̀yá kẹ́wọ̀n rẹ̀ ó tún kúnra wọn, òkè kúra rẹ̀ kó tún kúnra wọn sí i, ó tún wá pẹ́ díẹ̀ nínú òkè kúra.
ولما قال هذا أوحى الله تعالى إلى جبريل.
Ee. Ẹ dákun, aláwọ̀dù wa àkọ́kọ́ dà? Tala aláwọ̀dù wa àkọ́kọ́?